Àti gbogbo àwọn aspirant pátá látàbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tá fẹ́ jáde, àwọn ni kó jẹ́ kí wọ́n wọlé, kó ṣe nírọ̀rùn fún wọn. Ọlá bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim, wàdúrà wàlẹ́ni ìdá sájà máa wàdà aka rabbuka wa ma qala wala akhiratu khairun laka minal ula wala sawfa yutika rabbuka fatarida wala sawfa yutika rabbuka fatarida alam yajidika yatiman fa'awa wa wajadaka dalan fa'ada wa wajadaka ailan fa'agina fa'amma al-yatima fala taqhar wa ama sa'ila fala tanhar wa ama binimati rabbika fa'adis. Tinubu ìlò kan tí ó jàre, Tinubu ìlò kan tí ó jàre.
Tí ó jà rẹ̀.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu alaikum alhamdulillahi rabbil alamin.
Ẹ gbọ́ lọ́wọ́n ọba tóbi. Ẹ gbọ́ lọ́wọ́n ọba tóbi dáadáa. Ẹ yòǹbó aṣíwájú ẹ̀dámọ̀ ọmọ.
Allahu Akbar. Allah
Ẹ̀yin Kìrìsìtẹ́nì, pray.
You're welcome to the official Lagos State All Progressives Congress gubernatorial campaign flag-off of re-election of Governor Babajide Sanwoolu and his deputy Obafemi Hamzat here at Mobolaji Johnson Arena, former Onikan Stadium in Lagos.
The Lord.
Here we can see banners, placards of all the All Progressives Congress candidates, right from the Senate, House of Reps, House of Assembly, carried by their supporters across all the 57 local council areas of Lagos State.
Tẹ̀tẹ̀ pòpò tó ti lómi nínú tẹ́lẹ̀ kéjì ó tó dé. Mú iṣẹ́ ní mórí oníṣẹ́ yá, òun náà ló máa mórí. Torí pé His Excellency Babájídé Olúṣọlá Sanwó-Olú pẹ̀lú igbákejì wọn Dr.
Babajide Olusola Sanwo-Olu Kadri Obafemi Hamzat's re-election campaign is tagged at Greater Lagos Rising.
Ọbáfẹ́mi Kádírì Hamzat wọ́n ń ṣe dáadáa, lọ́kàn wa balẹ̀ wípé àwọn látún tẹ̀lé.
Lagos State Governor Babajide Sanwoolu said he
Ní báyìí, á pe bàbá wa tí ó bá wa gbàdúrà ní ìlànà ti ẹ̀sìn Kìrìsìtẹ́nì.
is running for the re-election in office in the forthcoming 2023 gubernatorial election based on his records of achievements since 2019, when he was sworn in as the
Àwọn náà ni bàbá wa Bishop Rufus Oguntuase. Praise the Lord.
The Lord.
15th governor of Lagos State. His themes agenda include traffic management and transportation, health and environment, education and technology, making Lagos a 21st century economy, entertainment and tourism, security and governance.
Gbogbo àwọn tó gbàgbọ́ pé àdúrà kò lè ṣe tí wọ́n tì. Let us pray. Bàbá wa àti Ọlọ́run wa,
Kábíyèsí.
I will be bringing you some of the things the governor has done, some of the highlights in the course of this live
títóbi nínú ọlá, títóbi nínú agbára. Àrí ìró àlábí amọ lọ́jọ́ ìjà. Ọba tí gbogbo ayé ń kọminú ẹ̀ tí ò kọminú ẹnikẹ́ni.
Kábíyèsí.
broadcast.
Ògbèjà ọmọ rẹ̀ sọ́ di àyè alápá tí gbogbo ayé ń sá sí.
I'm Adedoja Salam Adeniyi.
Kábíyèsí.
A dúpẹ́ fún ọjọ́ òní, a dúpẹ́ fún oore ọ̀fẹ́, a dúpẹ́ fún àǹfààní pé a dá ọjọ́ ó sì kò ó sì ṣeé ṣe.
Àdúpẹ́. Àdúpẹ́. Àdúpẹ́.
Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa.
Àdúpẹ́. Àmín. Àmín.
Àwa fi ohun gbogbo tí a máa ṣe lónìí lé ọ lọ́wọ́, Olúwa wa gba àkóso.
Àmín.
Ibi má jẹ́ ó ṣẹlẹ̀ láàrin wa.
Àmín.
Ṣáájú ìbò má jẹ́ á rí ìdààmú.
Àmín.
During the time of election má jẹ́ á rí ìdààmú.
Àmín.
Lẹ́yìn election má jẹ́ á rí ìdààmú.
Àmín.
Ẹni tí ọkàn wa ń fẹ́ tí a sì fẹ́ kó wà níbẹ̀ má jẹ́ ó ṣàìsàn.
Àmín.
Babájídé Sanwó-Olú, Dr. Hamzat, Olúwa bá wa lọ́rọ̀ ẹ̀mí fún wọn.
Àmín.
Wá fún wọn ní àlàáfíà.
Àmín.
Ìtẹ̀síwájú kó túbọ̀ máa ṣẹlẹ̀ ní àkókò wọn.
Àmín.
Yóò sì dára fún wọn. The Lord bless you and keep you. The Lord make his face shine upon you and be gracious unto you.
Amen.
The Lord lift up the light of his countenance against you.
Amen.
I give the shaman is.
Amen.
Amen. Ẹ jẹ́ ká gbàdúrà.
Distinguished ladies and gentlemen.
Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa gba àkóso. Olúwa dúró tì wá. Nínú Èkó ojú ò gbọdọ̀ tì wá. Ọ̀dà rere ò gbọdọ̀ dá wa. Gọ́vnà Sanwó-Olú jẹ́ kó ṣe àṣeyọrí. Gbogbo campaign a ò fẹ́ ogun ẹ̀jẹ̀. A ó ṣe láyọ̀. A ó parí pẹ̀lú ìṣẹ́gun. Á dára fún aṣíwájú. Á dára fún gbogbo wa. Lọ́dún tó ń bọ̀ l'Ékòó, a ó rẹ́rìn ayọ̀. Ògo Ọlọ́run á farahàn. Ògo Ọlọ́run á farahàn. Ẹnikẹ́ni ò ní ṣàìsàn. Ojú ò ní tì wá l'Ékòó. Ọ̀dà rere ò ní dá wa. A ò ní ṣe lásán. Ayọ̀ ló máa jẹ́ tiwa.
Ayọ̀ la ó parí ọdún yìí. Gbọ́ àdúrà wa. Olúwa wà pẹ̀lú deputy governor àti gbogbo àwọn tó kù pátápátá. Gbogbo yín tẹ́ wá bí lónìí, ẹ ò ní ràrìn rà á. Ọdún yìí ẹ ò rí òpin rẹ̀. Jésù agbára wa. Ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, kó máa bá wa gbé l'Ékòó, kó wà pẹ̀lú wa lónìí àti láéláé. Pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Distinguished members of the GAC, our leaders, Mr. Governor and his wife, Mr. Deputy Governor and his wife, Speaker of the Lagos State House of Assembly, honorable members of the Lagos State House of Assembly, State Chairman APC, Director General of the National Presidential and Governorship Campaign, Senator Ganiu Solomon, members of the State Campaign Committee, honorable members of the Lagos State House of Assembly, members of the Lagos State Cabinet, local government chairman, loyal youths and committed party members, members of the press, distinguished ladies and gentlemen, I now like to invite our Director General to give the welcome address, Senator Ganiu Olanrewaju Solomon.
Ẹ máa bọ̀ lórí stage níbí.
Ẹ pàtẹ́wọ́ fún Bàbá Goals.
Senator Ganiu Ọlárẹ̀wájú Solomon. Ẹ máa bọ̀ lórí stage níbí.
Goals. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tí wọ́n kó flags dání ní apá àlàáfíà yìí níwájú His Excellency, wọ́n ní ká kú òǹbẹ̀ máa bọ̀ láàrin bí kí kámẹ́rà lè ráyè cover wa. Gbogbo àwa tá a kó banners, placards, wọ́n tá a gbé bus dání níwájú gómìnà àti àwọn special guest of honour, wọ́n ní ká máa bọ̀ ní àárín bí so that kámẹ́rà máa lè ráyè rí wa. Ẹ jọ̀ọ́, kámẹ́rà lè ráyè rí wa. Jẹ́ ká kúrò níwájú ibi tí gómìnà jókòó sí. A dúpẹ́ lọ́wọ́ CAN chairman Lagos State, Bishop STV Adegbite. Thank you very much, sir.
We have come to stand with a man that knows the way. We have come to celebrate with a leader what is weight in gold.
Ẹ jọ̀ọ́, Ifá hallelujah. Ẹ ṣì pa microphone orí stage yẹn. Orí stage bí la fẹ́ lò for now. Ẹ jẹ́ kó lọ bí a ṣe tó lẹ́sẹẹsẹ.
A specialist in the area of human development and strategic planning, a versatile professional, one of Nigeria's brightest financial minds, a man who brought the excellence of the private sector to public service, a man who has served Lagos in different capacities, expert in corporate matters and governance, sound, charismatic, visionary, with an uncompromising determination to make Lagos greater. Mr. Incident Commander, Mr. Infrastructure, Mr. Education, Mr. Immortal Rice Mill. Ganiu Olanrewaju Solomon, we are waiting for you for the opening speech. We are waiting for you for the welcome address.
T T A T A T
Our DG is coming to say a brief welcome address. We'll be running at the speed of light. We thank you for coming out today.
A T A T A T.
Ladies and gentlemen, our DG, Senator Go!
Ganiu Olanrewaju Solomon is the Director General of the All Progressives Congress APC Campaign Committee in Lagos State.
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fara balẹ̀ láti
He's about to give his address. Before now, the governor of Lagos State has gone round the podium to
Senator Ganiu Ọlárẹ̀wájú Solomon.
greet all his supporters, welcome them here to this Greater Lagos Rising ceremony here at the Mobolaji Johnson Arena here in Lagos, alongside his deputy Obafemi Hamzat. People here said this event is about competence. It's a celebration of credibility, inclusion, capacity, competence, and of course, continuity. Ganiu Olanrewaju Solomon, former senator of the Federal Republic of Nigeria, is about to address us. Let's listen.
Of the progress, All People's Progressive Congress, APC, Mr. Project, Mr. Salebu, Mr. Babajide Olusola Sanwoolu, and his darling wife, the First Lady of Lagos State, Dr. Mrs. Claudiana Ibijoke Sanwoolu, the Deputy Governor of Lagos State and co-pilot in this journey of progress with Mr. Governor, Dr. Kadri Obafemi Hamzat, and his amiable wife, Mrs. Oluremi Hamzat. The Speaker, Lagos State House of Assembly, Honorable Mudashiru Ajayi Obasa, members of the National Assembly present, former Deputy Governors of Lagos here present, former First Ladies of Lagos State, Alhaja Abimbola Jakande and Mrs. Gladys Kanu, members of the Lagos State House of Assembly here present, members, Lagos State Executive Council, Chairman of our party, Honorable Pastor Cornelius Ojelabi, and other party EXCO, members of the Governor's Advisory Council, ably led by Prince Tajuddin Olusi, Lagos State Senatorial Candidate of APC, Lagos State House of Representative Candidates, Lagos State House of Assembly Candidates, Iyaloja General of Nigeria, Mrs. Folashade Tinubu Ojo, and other market men and women, religious leaders here present, top government officials, APC party stalwarts across the 57 local government and the LCDA, members of the press. Good morning. It is an honor and a big privilege to have everyone here present to witness the flag off of the gubernatorial election for the night 2023. I welcome you all, and I want you to be very attentive as we have here to speak to us with the Mr. Governor himself and whatever he has done for the past 3.5 years. And I'm sure we will have a lot to say. And I want to welcome everyone present to please stay calm. You remain calm anywhere you are. Whatever we give will reach you, and whatever that is being distributed like water will get to you. I want to thank you for coming. God bless you all. Thank you so much. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún distinguished Senator Ganiu Ọlárẹ̀wájú Solomon, tí wọ́n jẹ́ Director General, State Presidential Governorship Campaign Council, APC.
We would like to invite the chairman of our party,
In Lagos State. Ladies and gentlemen, please welcome Honorable Pastor Cornelius Ojelabi. Will be moving at the speed of light. Very soon, we'll be hearing from the reason why we are here, Mr. Governor of our state. Mr. Chairman, sir, over to you.
Thank you. Your Excellency, the Governor of Lagos State, Mr. Babajide Olusola Sanwoolu. Your Excellency, the Deputy Governor of Lagos State, Her Excellency, the wife and the First Lady of Lagos State, our dear Mama Ibijoke Sanwoolu. Her Excellency, the wife of the Deputy Governor of Lagos State, Mrs. Oluremi Hamzat. Leaders, Governor Advisory Council that are here with us this morning, leaders of our party, let me stand on existing protocol as established by the Director General. Gentlemen of the press, ladies and gentlemen, I am happy to be your host for this historic event. Marks our focus on the future of Lagosians. Today's event is a positive step in our journey to further develop our democracy. And I'm happy that you all have shown your readiness to speak with your PVC to give Sanwoolu another term as governor of our day state. It is my joy that with this, your show of love for our own Mr. Celery, you are signing on for more development and better life for our people, because the only language of our governor and our party is development. Dear Lagos, when we came before you to seek your mandate 4 years ago, you gave it to us, relying only on the great track records of our party. Today, I am happy that our governor has proved worthy of the mandate because he has done more than he promised, and is still ready and has the energy, intellect, wisdom, and humility to do more for us. His team's agenda has been relevant and useful in improving the lives of our people, and his amiable personalities makes him the best man for the job. Our party, APC, as a symbol of the progressives, is actually not new to you, Lagosians, because you have always identified and voted for us since 1999. I know you love us with passion. You cherish our functional government. You believe in the friendship we have established with you, and you see hope in our style of government. You believe in Sanwoolu and see APC as your party. You want us to continue to lead to greater heights because you know that with our population, this state cannot be left in the hands of experimenters. I am therefore standing before you today On behalf of All Progressives Congress, to promise that we will not be complacent or take things for granted. As a party, our target is to win all our elections convincingly, as to have a platform to continue to serve the people better. Once again, I pray that you all enjoy more with Sanwoolu lẹ́ẹ̀kan. Thank you and God bless.
APC! APC!
Everywhere you go.
APC!
Everywhere you go.
I'd now like to invite our leaders, Prince Tajuddin Oluyole Olusi, Prince Abiodun Ogunleye, and Honorable Muritala Seriki, our youth leader, and Honorable Mrs. Kehinde Babalola, and the Deputy Woman Leader. After this, we hear from Mr. Governor. DJ, can I have music? DJ, give me music.
Okay, you just listened to the APC party chairman, Lagos State chapter, Cornelius Ojelabi, who said he's happy to be here and he's happy that Governor Babajide Sanwoolu has proved himself worthy of his mandate, that he has done more than he promised Lagosians, and in his themes agenda, has been useful in improving the lives of people of Lagos.
Our fathers are just coming to greet us. After that, we'll hear from Mr. Governor.
He said the state cannot be left in the hands of people who wants to do experiments, and so the need for continuity of Governor Sanwoolu and his deputy Obafemi Hamzat. He promised not to take things for granted, and the party's target is to win across board, is to win the forthcoming election across board. Now, talking about Governor Babajide Sanwo-Olu's achievements in the last 3.5 years, this administration has constructed and rehabilitated about 970 roads here in Lagos.
Adefuye.
More than 1,000 schools have also been rehabilitated and upgraded. In terms of intermodal transportation, this administration has acquired 10-car intra-city metropolitan speed trains for the 37-kilometer Lagos Red Line project that will soon be inaugurated in Lagos. Then they have also compensated about 263 residents who are affected by the Red Line project's right of way. A lot of projects in terms of transportation and traffic management, which is the first pillar of the themes agenda.
Thank you. Thank you, DJ. Thank you. Our fathers in the GAC will talk for a minute each because we don't want to keep you longer than is necessary.
Then we also have the Lac Ferry. A total of 12 boats and one barge have been inaugurated by this administration alongside the cowrie carts that Lagosians will be using from rail to road transportation and, of course, to water transportation.
Jide Sanwo-Olu. Jide Sanwo-Olu. If I say Jide Sanwo-Olu, you say lẹ́ẹ̀kan sí.
Let's listen to another chieftain of the All Progressives Congress Party.
Good morning, everybody. Today, we are here to tell you about the next coming election. The APC, our presidential candidate is Senator Bola Ahmed Tinubu and Shettima. Our gubernatorial candidate is Jide Sanwoolu and Hamzat. Mommy, Daddy, Jide Sanwoolu ní kẹ́ ẹ dìbò fún. Please answer as I sing. Mommy, Daddy, Jide Sanwoolu ní kẹ́ ẹ dìbò fún. Mommy, Daddy, Aṣíwájú Bọ́lá Tinubu ní kẹ́ ẹ dìbò fún. Now, let me tell you something. If you want a better life for Lagos, your right candidate, the incumbent candidate, the best candidate is Jide Sanwoolu and Hamzat. I have worked with them for 1 year and they have performed marvelously. In Lagos today, we have more than 500 new estates. We have the red line, we have the blue line. We are constructing more than 360 roads. The only person who could have done that is Jide Sanwoolu and Hamzat. Do they deserve another round of? Do they deserve another? Please answer me. Ta lẹ máa dìbò fún? Ta lẹ máa dìbò fún? Mọ́mì, Dádì, Jídé Sanwó-Olú ní kẹ́ ẹ dìbò fún. Mọ́mì, Dádì, Jídé Sanwó-Olú ní kẹ́ ẹ dìbò fún. Ẹ káàárọ̀ o. Nǹkan pàtàkì tó gbé wa débí lénìí ni wípé a fẹ́ wá fi hàn yín pé ọmọ yín, àbúrò yín, ọmọ wa, Gọ́vnà Jídé Sanwó-Olú, ó wá láti ṣe ẹ̀ẹ̀kan sí i. Ẹ máa fún ṣe àbẹ́ ẹ̀ ní fún ṣe. Ẹ máa fún ṣe àbẹ́ ẹ̀ ní fún ṣe. Mo fẹ́ wá sọ fún yín o, látijọ́ tá a ti ń dìbò, àìtí ní president tó jẹ́ Yorùbá rí o. Lọ́tẹ̀ yìí, a ní Yorùbá, ọmọ Yorùbá gidi, ọmọ Yorùbá tó tilẹ̀ Yorùbá wá, ọmọ Yorùbá tí ò ní àbámọ̀ lára. Orúkọ rẹ̀ ní Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa dìbò fún àbẹ́ ẹ̀ ní dìbò fún. Ẹ máa dìbò fún àbẹ́ ẹ̀ ní dìbò fún. Mọ́mì, Dádì, Bọ́lá Tinubu ní kẹ́ ẹ dìbò fún. Ẹ ṣé o.
APC Youth Leader Dayo Israel. And now we would like to hear from our father, Cardinal James Odunbaku.
You just listened to former Senator of the Federal Republic of Nigeria, Anthony Adefuye, is also a member of Governor Advisory Council, is a chieftain of the All Progressives Congress.
Cardinal James Odunbaku.
Anthony Adefuye is
APC. Bàbá ètò ló ń sọ̀rọ̀.
galvanizing supporters the need to vote Bola Ahmed Tinubu for president and, of course, Babajide Sanwo-Olu for governor and Obafemi Hamzat for deputy.
APC. Ìwọ tí ọmọ ẹ náà máa gòkè, tí ìwọ náà máa gòkè, tá a máa jọ ṣọdún pẹ̀lú ìdùnnú.
And now speaking is Cardinal James Odunbaku, another chieftain of the All Progressives Congress.
APC. Wákàtí tó, àsìkò tó láti fi ẹ̀mí ìmoore hàn fún lídà wa, bàbá wa, olùkọ́ni wa, Aṣíwájú Bọ́lá
Ahmed Tinubu láti di president. Bákan náà, ó gbé àpótí ìbò pẹ̀lú Shettima. Àwọn méjèèjì wọ́n ti wọlé àbí wọn ìwọlé? Ó yá, pariwo sọ̀rọ̀, wọ́n wọlé àbí wọ́n wọlé? Lẹ́yìn náà, ó kù gómìnà wa. Mò ń sọ̀rọ̀ lábẹ́ alága wa, bàbá wa, olùdarí wa, Prince Olúyọ̀lé Olùsì, tó jẹ́ chairman gbogbo GAC Èkó. Wọ́n ní ká kí yín, wọ́n ní kí n sọ fún yín wípé ẹni tí ìbò kàn kì í ṣe wípé ó ti wọlé láì dìbò. A máa dìbò, a máa wọlé. Olóhùn ló kàn ó, ó ti ṣe, a dẹ̀ ti rí lẹ́ẹ̀kan sí òun pẹ̀lú Dr. Babafẹ́mi Hamzat. Wọ́n gbìyànjú, ìbò wa nìyẹn o. A dẹ̀ gbọ́dọ̀ ní 5 million votes from Lagos State. Tó ṣeé ṣe àbí ò ṣeé ṣe? Ẹ pariwo sọ̀rọ̀, ó ṣeé ṣe àbí ò ṣeé ṣe? Ó ṣeé ṣe àbí ò ṣeé ṣe? Ẹ ayọ̀ la máa fi délé o. Gbogbo àwọn ọ̀tọ̀ ṣe senator wa, House of Rep, House of Assembly, wọ́n wọlé bẹ́ẹ̀ yẹn, a máa dìbò, a dẹ̀ máa wọlé, ó dẹ̀ máa tù wá lára. Ẹ ṣé púpọ̀.
Baba Eto.
Ètò bàbá.
I'd now like to invite our senatorial candidates, Her Excellency Dr. Idiat Oluranti Adebule. I'd like to invite Honorable Wasiu Eshinlokun Sanni. I'd like to invite Senator Tokunbo Abiru. I'd like to invite our House of Reps, Honorable Ogunyemi, Honorable Oshun, and Honorable Jimmy Benson. Also, for the Lagos State House of Assembly, Right Honorable Mudashir Ajayi Obasa, Honorable Moji Miranda, Honorable Olumegbon. DJ, music, music, music. Jimmy Benson.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a bá pè la fẹ́ rí lórí stage.
All the senatorial candidates in Lagos are also
Prince Lanre Sanusi.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn débí, ẹ padà.
expected to mount the podium to tell Lagosians the need
No entourage.
Padà, ẹ padà, ẹ padà.
for them to get into office, the need for them to vote for them, and then come 2023
Gbogbo yín ẹ padà.
Sanwo-Olu ambassadors.
election. Oluranti Adebule was the former deputy governor of Lagos State.
Honorable Lade.
She is vying for the position of Senate at the National Assembly, Lagos West.
Ẹni tó bá sọ fẹ́ni tí ò gbọ́ o.
Eshinlokun, Wasiu Eshinlokun from Lagos Central, and Tokunbo Abiru from Lagos East.
Babájídé Sanwó-Olú, òun ṣáláà máa dìbò fún o.
Governor Babajide Sanwoolu, in terms of social and economic interventions, has Empowered women, more than 1,000 rural women received intensive training in boosting outputs in agricultural production and were also given equal access to markets. More than 6,000 graduates yearly from the 19 skill acquisition centers were also empowered across the state.
I would like to welcome
This administration has empowered more than 1,000 residents at the third phase of the mega empowerment program.
Mr.
Also, more than 1,000 vulnerable women and indigent residents in the state with various working tools.
Infrastructure, Mr. Immortal Rice Mill,
Babajide Sanwoolu administration has also empowered 600 women with ingenious business ideas to the tune of 4 billion naira through the Lagos State Employment Fund, LSETF, with different initiatives in collaboration with private sectors.
Ladies and gentlemen,
Governor Sanwo-Olu's administration has done a lot in terms of health. The COVID-19 pandemic has made Lagos the signature of all eyes when it comes to health, and people from neighboring countries also prefer to use Lagos State health care. And in terms of health, about 4 mother and child centers have been completed and already in use in Lagos State. Mother and Child Center in Epe, at Ajah, and of course Badagry and Igando are currently effective and attending to people. More than 500,000 Lagosians were covered under the health insurance scheme as we speak. And when we talk about environmental regeneration, 96 primary drainage channels were also cleared across the state. 222 secondary channels were also worked on, and more than 140 have been completed with 76 ongoing. A lot of projects have been done by this administration. Governor Sanwoolu, when you talk about food security, there is agricultural roadmap that was inaugurated last year, and a lot of money given out to farmers and equipment as well. About 7.9 million transactions done at the Made in Eko City Farmers Markets here in Lagos. A lot of roads have been done. More than 900 roads have been done by this administration. And of course, a lot of housing scheme, Lagos homes, have also been given out under Babajide Sanwo-Olu's administration. There are many roads which include Ewelepe Itamaga Road here in Lagos have been completed. We also have the completion of Adeyemi Hopewell Road at Ikoyi area of Lagos. That is under the 970 roads done by this administration and handed over.
Ìbò mi, ìbò ẹ, ìbò mi, ìbò mi. Bó ti jọ́bù ẹ má gbé fẹ́ lómi o, Babájídé ni ẹ dìbò fún. Sanwó-Olú mi o.
Babájídé ni ẹ dìbò fún.
Ìbò mi, ìbò ẹ. Gbogbo ìpínlẹ̀ Èkó. Ìbò mi, ìbò ẹ, ìbò mi. Bó ti jọ́bù ẹ má gbé fẹ́ lómi, Sanwó-Olú ni ẹ dìbò Àǹfààní aráàlú ṣájọ máa jẹ gbádùn o. Àǹfààní aráàlú
Ṣájọ́ máa jẹ gbádùn o.
bóyá ló kéré sẹ́ o.
Ìbò ni o.
Construction and upgraded.
Babájídé.
This administration has completed and inaugurated 34 roads at Kosofe, Shomolu, Victoria Island, and Ikoyi. It has also inaugurated 384 capacity multi-layer car park at Onikan, Lagos.
Àní bóyá ló kéré yìí dé. Ẹ má tẹnu kọ́kọ́.
It has flagged off and constructed 3.89 kilometer long Ojota Opebi Link Bridge that is ongoing. And then it has also inaugurated three network of roads at Oniru Victoria Island, Adeola Hopewell, Idowu Taylor, and Afribank Church Gate Streets.
Kúrò láàrin èrò.
Our governor is young.
This administration has also inaugurated Ikoyi network of roads, McDonald Road, Lateef Jakande Road, Milverton Road, and Thompson Avenue in Ikoyi, Etiosa local government area, Ijede Road, Phase 1 in Ikorodu, 4-kilometer flyover and dual carriageway, Pen Cinema flyover, Agege.
Bóyá ló kéré yìí dé. Ẹ̀yin tẹ̀ ń bá bọ̀. Ẹ̀yin tẹ̀ ń bá bọ̀. Ẹ farabalẹ̀. Student, ìwọ nìkan ni kó o bọ́ síbí. Student, student,
It has also completed and inaugurated 31 network of roads in Ojokoro local government area. And there are other roads which include 13.68 kilometer Oshodi Abule Egba BRT corridor.
gbogbo ìpínlẹ̀ Èkó pátápátá.
There are other ongoing projects: Lekki Epe Expressway, Agriki Shawo Road, Ikorodu, Bola Tinubu Igbogbo Imota Road, Obasekumade Road, Ipakodo, Ikorodu, Itamaga to Ewelepe Town, and construction of 22 bus shelters, regeneration of GRA Ikeja. These are ongoing projects.
Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ìlérí tó ṣe sílẹ̀, kó o máa ṣe dáadáa. A dúpẹ́ ó ti mú lérí iṣẹ́ o. Tẹ́ ẹ bá wo gbogbo ìpínlẹ̀ Èkó pátápátá, local government by local government, ward by ward, constituency by constituency, ní ìpínlẹ̀ Èkó, lórí health, lórí education, gbogbo ẹni Babájídé fọwọ́ bà torí àwọn ògo wẹrẹ wá o, àwọn ògo wẹrẹ wá.
Ladies and gentlemen,
Bẹ́ẹ̀ bá dé Gbàgádà, hospital tó tóbi jù fáwọn ọmọdé kéékèèké, ẹ̀ẹ́rì ń bẹ̀. Bẹ́ẹ̀ bá dé Ẹ̀pẹ́, bẹ́ẹ̀ dé Kòròdú, bẹ́ẹ̀ dé Bàdágìrì, bẹ́ẹ̀ bá dé Kòmbí, ẹ lọ wo Mercy Hospital, Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú. Bẹ́ẹ̀ bá lọ sáde rígbé o, gómìnà tó bá bá ṣẹ́ ńlẹ̀ tá a fowó òlú ṣe tí ó kọ́ sílẹ̀ tó parí ẹ̀, òun gangan ló tún lè ṣe, kì í ṣarungún.
1, 2. 1, 2. 1, 2.
Arungún ló bá nǹkan nílẹ̀ tí ò fọwọ́ kàn rárá ọmọ bọ́lá wọn títí fọdún 4. Ìwà ìbàjẹ́ òun ni ká arungún, ká járungún ọmọ o, àpótí lẹ́tà. Rélùwé tún ti dé,
Rélùwé tún ti dé.
rélùwé tún ti dé.
Rélùwé tún ti dé.
Gbogbo àwọn ará Agége pátápátá, ẹ̀ ń jọlá títì, kí nìdí?
thank you very much, Alhaji. Thank you very much.
Oh yes, gbogbo ẹ̀yin ará Agége o, ẹ̀ ń jọlá títì, àtòkè àti ìsàlẹ̀, torí kí ló fà á?
Ẹ ṣé o. Ẹ ṣé o. And now, ladies and gentlemen, the reason why we're here this afternoon, Mr.
Torí pa ní gómìnà tó tọ́jú ilé ọmọ bọ́lá hàn tó parí iṣẹ́ mi.
Incident Commander, Mr.
Bẹ́ẹ̀ bá lọ láti Lẹ́kí lọ sọ́nà Ẹ̀pẹ́, iṣẹ́ ń lọ ní lọ́wọ́lọ́wọ́, iṣẹ́ ńláńlá, iṣẹ́ ńláńlá.
Rail, Mr. Rail, Mr. Productivity, Mr. Sellable, Mr.
Babájídé ọmọ Sanwó-Olú
Babajide Olushola Sanwo-Olu.
òun ló tún lè ṣe ọmọ bọ́lá hàn, ó tún lè ṣe. Ó pọ̀ fún ẹ Olúṣọlá,
He will be presenting the flag.
ẹ sọ pé ó pọ̀ fún, ó pọ̀ fún,
I want to welcome Her Excellency, the Governor, the wife of the Governor of Ogun State, Mrs.
ẹ sọ pé ó pọ̀ fún, ẹ sọ pé ó pọ̀. Ẹ̀rẹ́ fúláàgì yín lẹ̀, ẹ sọ pé ó pọ̀ fún, ẹ sọ pé ó pọ̀ fún.
Bamidele
Ẹgbẹ́ bíbọ̀ ní wálẹ̀, ẹ sọ pé ó pọ̀ fún, ẹ sọ pé ó pọ̀ fún.
Dapo Abiodun, wife of the former governor of Oyo State, Dr.
Ó pọ̀ fún ẹ gọ́fúnà, ẹ sọ pé ó pọ̀ fún.
Mrs. Florence Ajimobi.
Babajide Sanwoolu there, rejoicing, dancing with his supporters.
Ìgboro ní ẹ̀wò ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀rí ṣọ́sùn rí ó tún dùn wọ́n ní bẹ́ẹ̀ rí iṣẹ́ wa bẹ́ẹ̀ ò rí iṣẹ́
This administration, in terms of tourism and entertainment, has disbursed 200 million naira as loan to 37 Nigerian filmmakers. It has also completed and inaugurated the new Glover Hall here in Lagos.
Olúṣọlá Babájídé lọ́fọ̀kan balẹ̀
This, they said, is about continuity, it's about inclusion, it's about capacity, it's about credibility, it's about competence. And that's what the supporters here are saying. The reconstruction of 1 kilometer Randle Center for Yoruba Culture, Onikan, Lagos, is at advanced stage as we speak. It has also renovated 9 youth centers in Lagos Island, Badagry, Ikeja, Magodo, Abesan, Akowonjo, Ikorodu, Epe, and Isheri, Magodo area of the state. Construction of Film City on 100 hectares of land at Ejirin, Epe local government area is also on course. Completed the 4 state theaters in Epe, Badagry, Ikeja, and Igando. The maintenance of these centers is done by this administration. Instituted 1 billion naira tourism palliative for operative of the sector to cushion the effect of COVID-19 on their businesses in 2020. That was done.
Àwọn tàǹsàtò Ọbáfẹ́mi Kádírì ó yọ lókèrè sẹ́.
So there is a lot to celebrate and the need to celebrate.
Babájídé owó ọkọ̀ ìbíjọkẹ́. Hamzat ọkọ̀ Olúrẹ̀mí àyàbá jọjọlọ. Bàbá yọ lókèrè jíde. Ó yọ lókèrè sẹ́ o. Ó yọ lókèrè jíde. Ìbò ni o. Ọmọ Sanwó-Olú. A ó ṣòro fọmọdé yìí o.
Ladies and gentlemen,
Gbogbo ìpínlẹ̀ Èkó ẹ jáde síta ẹ fi ìbọn sọ̀rọ̀ ọwọ́ yìí dà jẹ́ ìrọ́wọ́ ẹ̀ lókè jíde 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 jẹ́ ìwòkà ọwọ́ ẹ̀ lókè jíde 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 jẹ́ ìwòkà ọwọ́ ẹ̀ tẹ́ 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 tẹ́
present to you our governor, Mr.
APC, APC,
tẹ́ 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 tẹ́. Ẹni bá dìbò APC o, aṣòro ajèrè àkèrè òkòlè àwọn
APC.
Everywhere you go.
títí wọ́n ti bàjẹ́ wọn ní kò lọ́mọ tiwa ẹ má ṣe báwọn jà o, ìbò ní ẹbí o. No fight. Ẹ jọ̀wọ́ ẹ má ṣe báwọn jà o, ìbò ní ẹbí o. Ẹ má ṣe báwọn jà sẹ́ o, ìbò ní ẹbí o.
Wọ́n mú ọ̀nà òkú kan sí. Gbé mi sókè, gbé mi dìde, fà wá lọ́wọ́ sókè,
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n kájú ayé lọ, jíde ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ pẹ́.
fà wá lọ́wọ́ sókè, kága sókè, má jẹ́ ká. Ó yá, gbé wa sókè, gbé wa dìde, fà wá lọ́wọ́ sókè, kága
Gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè, kí n kájú ayé lọ, ògo ayé mi, jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́
ògo ayé wa, jẹ́ kó yọ jáde, fà wá lọ́wọ́ sókè, má jẹ́. One more time, gbé wa sókè, gbé wa dìde, fà wá lọ́wọ́ sókè,
Gbé wa dìde, fà wá lọ́wọ́ sókè.
gbé wa sókè, Ọlọ́run gbé wa dìde, fà wá lọ́wọ́ sókè, káàkájú ayé lọ, ògo ayé wa, jẹ́ kó yọ jáde, yé, fà mí lọ́wọ́ sókè, má má jẹ́ ọpẹ́.
gbé wa dìde, fà wá lọ́wọ́ jẹ́ kó yọ jáde. Thank you very much. APC, APC, APC.
Everywhere you go.
That's it. Thank you very much. Let me adopt the well-established protocol, but it'd be unfair if I do not acknowledge all of the great
Lagosians that are on the rostrum here this afternoon, my wife, Her Excellency Ibijoke Shah, Dr. Kadri Obafemi Hamzat and his wife, Oluremi Hamzat, all of our senatorial senators, both as candidates and serving senators that are here, members of the National Assembly, both serving and our candidates that are here, the Speaker of the Lagos State House of Assembly, through him to acknowledge all of the members, both serving and our candidates, all of our friends that have come from neighboring states, Her Excellency, wife of Governor of Ogun State, Her Excellency, wife of former Governor of Oyo State, Her Excellencies, former Deputy Governors of Lagos State, Her Excellency, former First Lady of Lagos State, all of you, I acknowledge each and every one of you, Honorable Minister of the Federal Republic that are here, the chairman of our party, my Director General of our campaign, and all the working committee of the campaign, the leader of the Governor Advisory Council, Pa Tajudeen Oluyole Olusi, through you to acknowledge all the GAC members, to acknowledge all of our supporters that have come from every nook and cranny of the state, the great youths of Lagos State, the great youths of Lagos State, the greatest of the greatest of the greatest youths of Lagos State. I greet each and all of our teeming APC supporters that have trooped out here in large number. Thank you very much. Thank you, thank you, thank you very, very much. Today is a day that the Lord has made, and we're indeed happy and excited that God has given us even the brightness of today. He has given us a good weather, and I want to thank all of you for coming out in large number. Just a week ago, at the Teslim Balogun Stadium in Surulere, we witnessed the Presidential Campaign Council, where a larger crowd ushering our presidential candidate, Asiwaju Bola Ahmed Tinubu, and his vice presidential candidate, Senator Kashim Shettima. I want to thank all of you. I want to thank all of our supporters, all of our friends, all of our well-wishers for gracing that occasion. You have come out all again today, a week afterwards, to come and show again your love, your commitment, your solidarity with our party, with all of our candidates. I want to thank you. I want to thank you for sparing the time, for coming out in large number, and for showing solidarity, for showing love, for showing support that indeed in Lagos State is only one party, the All Progressives Congress, that has been the party of choice, that has been the party that have had purposeful governance. We do not take you for granted. We do not take all of your support over the years for granted. So that's why my thanks, appreciation goes to each and every one of you that are here, that are watching us at home, that are listening to us. Thank you very, very much. It's been an interesting 3.5 years for us, for Femi, myself, and our cabinet, and of course, the House of Assembly. But it's been an interesting and a challenging one. It's been a time where we've seen global disruption worldwide, where we've seen global economic meltdown, where we have seen global health issues. But your state, your government continue to remain resolute, remain committed. I want to thank you. I want to thank you because in the last 3.5 years, we have all traversed very difficult terrain, but we have come out better, stronger, and better. Now, To the slogan of our campaign, a greater Lagos is rising. A greater Lagos rising. A greater Lagos is rising. Why is it rising? Lagos is rising, given all of our modest achievements under our team's agenda. Is it on transportation and traffic management? You have seen, you can see Kwamon Afsan, you can see the completion of our rail projects. You have seen rail in Lagos for the first time in over 40, 50 years. That will be an intra-city rail project. We have completed it. We are going to be handing it over to you. We have seen our commitment on all of our BRT corridors. First line buses, BRT buses, last mile buses. You have seen new taxis. You have seen ferries on our road. You have seen the development of ferry terminals in 17 locations in Lagos. You have seen that we have resolved the Apapa gridlock. You have seen a new energized LASTMA that is working tirelessly. You have seen the construction and the completion of the Lekki Deep Sea Port. We have seen the regional road that we're doing. We have seen the road going to Epe. You have seen the road in Ikorodu. You have seen the one in Epe. You have seen the one in Victoria Island. You have seen the one in Ikoyi. You have seen everywhere. In Alimosho, in Ajeromi Ifelodun, in Oshodi, in Shomolu, every part of the state, you have seen roads being constructed, new roads being bridged, existing ones being managed to better serve you. What can we say? What we're about is about purposeful governance. On health and environment, we have seen the construction and handover of brand new hospitals in Badagry. You have seen new hospital in Epe. You have seen new hospital in Etiosa. You have seen the construction of a new one in Ojo. You have seen the construction of a new one in Ikorodu. Every part of the city, you have seen health being handed over to you, our citizens. You have seen the clearing of our drains, the building of new drainage channels. As we speak, over 210 various drainage challenges are being constructed. We have seen the widening of the existing one. We have seen that for the first time, flood is not carrying us in Lagos. We are not envying those other parts of the country. We are sympathized with them, but we are happy that for the first time, we do not have the incident that we used to have several, several years ago. It's because of our commitment as a government. You have seen infrastructure. We have seen our response in our LASEMA, new fire stations, new fire service being constructed. You have seen the things we have done in education. Over 1,000 new classrooms that have been built. Over 1,000 school projects have been completed. We have seen with our Eco Excel, where we have handed over teaching tablets to all of our teachers. You have seen that your children are passing their WAEC exam. When we came in, the average pass mark was about 42%. The last WAEC result, Lagos State is doing 82, 83%. That is what you have seen in the last 3 years. I want to thank you. I want to say a big, big, big thank you to you. In all of our team's agenda, one thing or the other has happened. And I want to say that the Greater Lagos Rising is because we still have a lot of job to do. That's why we have come out here with our team, that you want to ask that you vote for us. You go out there, you canvass vote from house to house, and you deliver both our senators, both our House of Rep members, both our House of Assembly members, and of course, our presidential candidates. You had to hand over and deliver each one of them. That's why we're here. That's why we've come here to thank you, to say that the journey has started. The journey cannot start without all of you here. That's why we've come to thank you, to work with us, to journey with us, so that indeed the Greater Lagos that we see will be implemented and you'll be a living witness to it. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni o. Mo fẹ́ dúpẹ́ gidigidi gan.
Pé a pè wá a jáde ní ọ̀sẹ̀ tó kọjá, a wà ní Teslim Balógun ní Sùúrùlérè. Ní èní, ẹ tún túká, ẹ tú yàyà, ẹ tún wá bá wa níbí ní oníkan. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Olúwa dúró ti gbogbo wa o. Olúwa dúró ti gbogbo yín o. Ìta bẹ̀rẹ̀ yìí nítorí fún yín ni, fún ọmọ yín ni, fún ìdílé yín ni. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run àti àwa àti gbogbo àwọn ẹlẹgbẹ́ wa tó dúró pẹ̀lú wa níbí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni ẹ o. Ẹ sọ fónílé, ẹ sọ fàlejò, ẹ sọ fún ìyá Múlíká, ẹ sọ fún bàbá Gabriel, ẹ sọ fún bàbá Ismaila, ẹ sọ fún bàbá Bímpé, iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni o. Ẹ gbé fìlà, ẹ ta gèlè, ẹ róṣọ, kẹ lọ sọ fún wọn pé APC ọmọ yín a tún ti bẹ̀rẹ̀ ni o. Ó dẹ̀ dídí ṣíṣe. Ọlọ́run á dúró tì yín o. Thank you very much. The mandate is here, and we believe that the mandate is assured. On your mandate, we shall stand. On your mandate, we shall stand. Bola Ahmed Tinubu, on your mandate.
We shall stand on your mandate, we shall stand. On your mandate, on your mandate, on your mandate, we shall stand. We shall stand.
On your mandate, we shall stand.
We shall stand.
On your mandate, we shall stand.
On your mandate, on your mandate, on your mandate, Ẹ jẹ́ ká jí gbogbo ọkàn tó sùn lọ, mo fara mọ́, mo ti fara méjì sí.
We shall stand. Mo fara mọ́,
Ká jí gbogbo ọkàn tó sùn lọ.
mo fara mọ́, mo ti fara méjì sí. Mo fara mọ́.
Jídé òun ṣá ló lè ṣe.
Thank you.
Òun ṣá ló lè ṣe o. Ìrìn àjò lẹ́lẹ́kejì.
Thank you.
Sanwó-Olú ṣá ló lè ṣe.
Ẹ ṣé, mo fẹ́ kí gbogbo wa ẹ fìlà wa o.
Òun ṣá ló lè ṣe. Òun ṣá ló lè ṣe o.
Wave your cap, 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 wave it, wave it, wave it, wave your cap, wave your cap, wave it, wave it, wave it, wave it, wave it.
Lẹ́lẹ́kejì òun ṣá ló lè ṣe.
APC, wave it, wave it, wave your cap, wave your cap, wave your cap, wave your cap, wave your cap.
Gbogbo sí ọ̀rọ̀, gbogbo sí ọ̀rọ̀, gbogbo sí ọ̀rọ̀,
It's in solidarity. Wave your cap. Thank you very much.
gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀,
Gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀.
Ẹ ṣé,
Ẹ jáde kẹ́ fi ìbò sọ̀rọ̀.
Ẹ jáde kan fi ìbò sọ̀rọ̀.
Ẹ jáde kẹ́ fi ìbò sọ̀rọ̀.
Ẹ jáde kan fi ìbò sọ̀rọ̀.
Ẹ jáde.
Jídé Olúṣọlá àtọ́báfẹ́mi Hamzat mi o.
ẹ ṣé,
Ẹ jáde kẹ́dìbò.
ẹ ṣé. Now,
Babájídé mi Olúṣọlá àtọ́báfẹ́mi Hamzat mi o.
ẹ ṣé. Thank you. Thank you.
Sanwó.
Listen. Thank you.
Ìbò mi
Thank you. Ẹ ṣé o, Kwam One. Ẹ ṣé.
Thank you, Alhaji.
Sùrùtù Rẹ̀mí Sùrùtù.
Thank you.
Thank you, Alhaji.
Ìbò mi ìbò ẹ.
Thank you. Thank you. Now it's my honor to hand over.
Rẹ̀mí ìbò ẹ.
We'll start with the Lagos State House of Assembly.
Wọ́n ní jọ́bù ẹ má bẹ̀bẹ̀ lómi.
Ẹ ṣé o.
Olúṣọlá ni ẹ dìbò fún.
Alhaji ẹ ṣé.
Ẹ ṣé.
Alhaji ẹ ṣé o.
Olúṣọlá ni ẹ dìbò fún.
Ẹ ṣé o.
Thank you.
A máa láti fún àwọn flag bearer wa ní ìyẹ́ àsíá APC. A máa bẹ̀rẹ̀ pẹ̀lú House of Assembly. It's my honor to invite the Speaker of the Lagos State House of Assembly, the speaking speaker, the speaking speaker, ọmọ Ọbaṣá,
Ọba Ságége, ọba Ságége,
Ọba sáà
ọba Ságége o.
Ọbaṣá ni o,
Ọba Ságége.
Agége lọ̀gá wà.
Wàlímù da ṣáínà mi, wàlímù da ṣáínà mi. Agége lọ̀gá ń gbé, Agége lọ̀gá ń gbé, Agége lọ̀gá ń gbé.
Honorable Merinda,
Thank you.
Honorable Merinda,
Agége lọ̀gá ń gbé.
Honorable Merinda
Next, Honorable Mirinda Apapa.
Apapa,
Ọmọjọlá pàṣà Mìrìndà, òyìnbó dúdú níta gọ̀mú, ọmọ òfọmọfọkọ tòun ti wúrẹ̀.
Honorable Lara Olumegbon, Lagos Island,
Mo kí ẹ kí ẹ Mìrìndà, lásìbà bèbí o, Mìrìndà, lásìbà bèbí o,
Olúmẹ̀gbọ́n.
Obasa Agege.
APC,
Progress.
APC,
Progress.
Progress.
APC.
Everywhere you go.
To start with, we want to say a very big thank you to our governor, our successful governor, a man who walks the talk. We say thank you for giving us a platform to campaign. We pray, Almighty Allah, we make your return a very easy and successful one. And to our party chairman, Oje Kule, if I'm right, Ojelabi, sorry, excuse me, the chairman who has become a very successful one.
Amen.
He has inherited success tactics from his predecessors. So I have no doubt in my mind that victory is assured. On behalf of other 37 members of Lagos State House of Assembly candidates, we want to say very big thank you. Yeah, 37, we want to say very big thank you to all the party loyalists and all Lagosians that we are not going to disappoint you, and we continue to serve you and represent you adequately. Thank you and God bless you all. Thank you very much.
Agege.
Ẹni bá dìbò APC o, aṣòwò, ajèrè, akéré òkòdélé. Àwọn títí wọ́n ti bàjẹ́ o, wọ́n ní kò ná mọ́ tiwa.
Thank you for the,
Ẹ má ṣe bá wọn jà o. Àbíjẹ́ ẹ má ṣe bá wọn jà sẹ́ o. Ẹ má ṣe bá wọn jà o.
Desmond.
Thank you.
okay.
Mr. Governor, we love you. Mr. Governor, we stand by you.
Next, the members of the National Assembly, starting with the House of Representatives, may I invite Honorable Lanre Oguyemi. On behalf of our party, we are carrying our flag for Ojo Federal Constituency. Thank you very much. Next is to call Honorable
Ẹ̀yin tọ̀jọ́ ojú yín dá ẹ jẹ́ ká lójú yín o.
Jimmy Benson. Honorable Jimmy Benson.
JB. Jimmy Benson, Ikorodu Oga.
Honorable Jimmy Benson is representing Ikorodu constituency.
Ló fi jámọ́ ológo ṣùgbọ́n
And finally, Honorable Lanre Oshun.
ló fi jámọ́ ológo Jìmí Bẹ́ǹsì. Ló fi jámọ́ ológo Jìmí Bẹ́ǹsì.
Lanre is representing the Lagos Mainland Federal Constituency. Thank you very much. So Jimmy Benson will just say a word on behalf of all the 21 of them.
Jìmí àánú lórí gbà Jìmí Bẹ́ǹsì. Àánú lórí gbà Jìmí Bẹ́ǹsì. Àánú lórí gbà Jìmí Bẹ́ǹsì. Ló fi jámọ́ ológo Jìmí Bẹ́ǹsì. Ìkòdú oríwù Jìmí Bẹ́ǹsì.
APC!
Thank you.
APC! APC!
Everywhere you go.
When I say Jide Sanwoolu, you say well 4 million votes. Jide Sanwoolu! Jide Sanwoolu! Asiwaju, 4 million. We thank you all for coming. We thank His Excellency for giving us something to campaign on. We thank His Excellency for ensuring that in future we shall get 4 million votes. Thank you very much. We all count on you to do the needful on election day. God bless you all.
Ló fi jámọ̀ ológo Jimmy Benson. Jimmy o, Jimmy o. Ìkànjú oníhù ló fi jámọ̀ ológo Jimmy Benson.
Mr. Excellence, Mr. Productivity, Mr.
Thank you very much.
Incident Commander,
Finally, we have the honor to present the flag to our three senatorial candidates. First is to call on our serving, able, and capable senator of the Federal Republic of Nigeria, Honorable Adetokunbo Abiru.
Abiruni, Biruni, Biruni, Abiruni, Biruni, Biruni, Abiruni, Biruni, Biruni, Abiruni, Biruni, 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 Biruni.
Most distinguished senator. Thank you. Next is to call on Our Excellency, former Deputy Governor, and the grace of Almighty God, the next senatorial candidate representing Lagos West, Her Excellency Dr. Ranti Adebule.
Olùrántí obìnrin rere ló wà.
Adebule.
Obìnrin rere ló wà. Ó ń pàtó ọmọ ẹ̀, ó ń ṣìkẹ́ ọkọ rẹ̀ ó. Obìnrin rere ló wà. Olùrántí obìnrin rere ló wà. Obìnrin rere ló wà. Ó ń tọ́jú ọmọ ẹ̀, ó ń ṣìkẹ́ ọkọ ẹ̀ ó. Obìnrin rere ló wà. Àbí bẹ́ẹ̀ kọ́ o, àbẹ́ náà ni.
Thank you.
Àbí bẹ́ẹ̀ kọ́ o,
Thank you. Finally, is to
àbí bẹ́ẹ̀ kọ́ o, àbẹ́ náà ni.
call our current Deputy Speaker of the Lagos State House of Assembly, who is our senatorial candidate for the Lagos Central Senatorial District, my brother and my friend, Honorable Eshinlokun Wasiu.
Sani ọmọ Bárúwọ̀ wà ìjó tó bá mi jọ. Ẹṣinlókun ọmọ Bárúwọ̀ wà ìjó tó bá mi jọ. Ọmọ bá Èkó pàtàkì Ẹṣinlókun ọmọ Bárúwọ̀ wà ìjó tó bá mi jọ. Sani àwọn kọ́nà dá wa kí ló ń ṣe wọ́n o. Wọ́n sì ń sọ̀rọ̀ bí Elédùmarè kò dá. Òyédè bàtẹ́rẹ́ ń jọpẹ́.
And probes, all to ensure smooth working of the democratic process.
At TVC News, wherever the big news story is happening, we're geared up to break it. TVC News, first with breaking news.
Nigeria under pressure at the moment. Let's see how they respond.
So Ecuador.